Kilarigbo Live TV.
Esther Igbekele Band, please come on stage right now. Please come on stage. Esther Igbekele. Esther Igbekele, please come on stage right now. Esther, Esther Igbekele. Esther Igbekele. Ladies and gentlemen, I said the next thing I will go try to learn how to do is to play instruments. So now they ask me what kind of instrument.
Ladies and gentlemen, I'd like to recognize the president of Alhaji Sulaiman Adio.
Má ṣàpèrè mọ́. Olóṣó. Aristo. Hook up. Bàbá wẹ́wẹ́. Gbogbo fẹnu já. Mọ́mù yẹn mọ́. Ó yá ṣe náà. Sọ pé ṣe náà mà. Mo ní ṣe náà mà. Sọ pé ṣe náà.
Ladies and gentlemen, please, the Obesere band to come outside and play for Oriyomi. Play for Alhaji Kehinde Oriyomi, please. Please. For the management, it's 15 minutes. The management is 15 minutes. Ladies and gentlemen, please, I'd like to recognize the representative of Mayoress Finance, Chairman, Ikosi Local Government, please recognize the presence. We recognize the president of Saudi Olofemi Odogu in the building. Thank you for that. Ladies and gentlemen.
Wẹ́sítà ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Ó ní tí n bá pẹ́ jù ó bá. Àgbẹ̀jọ́ bá ń la olúwa tí mo gbójúlé. Ṣẹ̀rí sábàdì, àmàsálà ọ̀hún, àmì tí yóò bá òjẹjọ́. Ìyà tí mo jẹ́jọ́, yóò ṣàmà gbàdúrà fún mi o. Ó yá nítorí pápá, Aláàjì Bọ́lá ṣàmà gbóhùn lẹ́nu mi dáadáa. Àwọn ẹ̀gbọ́n tèmi tèmi máa ń gbórí wọn. Níbi music tí mo fi ń ṣe orin lẹ́yìn. Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin. Mi ò jẹ́ jára bá lọ́rọ́ jẹ́ láíláí. Ẹ bá mi tọ́jú ẹ̀. Aláàjì jáwọ́ tán ìgbà kan lè rí wà bí.
Wọ́n sẹ́yìn, wọ́n sẹ́yìn, wọ́n sẹ́yìn, kí ló wí?
Ẹ pàtì.
Òkè, Àlàó Abala.
Yeah, BK Boss, Obesere and Friends. Ó yá, ìgbà kan, ìgbà kan, ìgbà kan. Ọmọ táyà, ìgbà kan làwọn wà kìsà.
Ìgbà kan, àwọn ṣàdágbé àdáfà. Bọ́lá, Burundi, ah, Burundi, ó ṣe mo dúpẹ́, ó ní ó ṣe Ọlọ́run, òbójú mi. Burundi, ó fẹ́ rí mi sọ́tà lẹ́nu. Yé! Kí tó máa lọ torí àkókò máa gbọ́ Mọ́lá, ó ní, if you follow me, I follow you.
If you follow me, I follow you. If you follow me, I follow you. If you follow me, I follow you.
If you follow me, I follow you.
If you follow me, I follow you.
Mo pọ́n mi lé, mo yẹ́ ẹ sí.
Mo pọ́n mi lé, mo yẹ́ ẹ sí.
Mo yẹ́ mi sí, mo pọ́n ẹ lé.
Mo yẹ́ mi sí, mo pọ́n ẹ lé.
If you see me, I see you.
If you see me, I see you.
Ó ṣé mo dúpẹ́ ẹ̀gbọ́n mi.
If you see me, I
Wẹ́wẹ́ jẹ́ kí n sọ fún ẹjọ́ kó tó máa lọ wẹ́ wípé ògo yìí Olúwa ògo yìí jọ sókè. Hey, ògo yìí Olúwa ọbẹ̀ láyé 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 má ṣe jẹ́ kó bàjẹ́ Ọlọ́run wa má ṣe Ọlọ́run wa má ṣe jẹ́ kó bàjẹ́ Olúwa. Dábàá ló gbogbo kí ẹ aṣọ iṣẹ́ mi, wàá mi tọ́jú ọ́fíìsì entertainment. Kí n tó wá lọ. Má ṣàpèrè Olóṣó, Aristo, Ukọ̀, Bàbá Wẹ́wẹ́, Gbogbo fẹnu já, mọ́mù yẹn mọ́, ó yá ṣe náà, sọ pé ṣe náà mà, mo ní ṣe náà mà, sọ pé ṣe náà.
Má ṣàpèrè mọ́. Olóṣó. Aristo. Ukọ̀. Bàbá ńlá. Wẹ́wẹ́. Gbogbo fẹnu já. Mámù yẹn mọ́. Ṣe náà. Ṣe náà. Ṣe náà. Ṣe náà.
Àdàmọ̀ tó wá ń lékún. Ibi kan rẹ̀ hàn tó ga ló ti máa lépa. Báwọn kan bàbá Yusuf ṣe fi tẹ ọjọ́ sí. Ọjà yìí tẹ Yusuf ojú rí tó. Nígbà yìí ọ̀tẹ̀ Yusuf padà kórè ní. Ìwọ tó ń ní tẹ̀rẹ̀ má ṣe dẹ́kun ìwà rẹ̀. Ọkùnrin bá ń ní tẹ̀rẹ̀ má ṣe dẹ́kun ìwà rẹ̀. Máa mi là sọ̀lẹ̀ àbálẹ̀ náà tún ní. Bàbá rẹ̀ àṣà àbálẹ̀ yà. Wọ́n ní tẹ̀rẹ̀ kó lè rọ́nà àbáyọ ni. Ọ̀nà tí mo wí wà láyé ìjọba lè rújú. Ṣùgbọ́n kàkà kọ́bọ̀ lóore kò sí pápá o. Ọ̀nà mọ́nà wọn lọ́wọ́ mi àtọ̀kọ́ lérí torí wípé. Alọ́ lọ́wọ́ mi ẹni tí yóò lọ tẹ̀ àwòwá rẹ̀ o. Ẹni tí kì í ṣe pé àwa súré o. Ẹni tí yóò lọ. Ìwọ tó bá fẹ́ ṣẹ́gun ọ̀tá kò náwó sókè. Ó yá fọwọ́ yẹn sáyà sọ bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀nìyàn bá ṣe pé tó dájú kọ mí. Kàkà kí n ṣe pé mo sọ̀rọ̀ rẹ̀. Níwọ̀n ìgbà tí n bá ti hùwà ẹgbẹ́. Ẹni tí ò mọ̀jú kó máa ṣe pé láyé ṣọ̀rọ̀. Èpè kíjà ló ṣọ́ níṣe ló ń dúró. Yóò máa wáyé láti ṣe lọ́jọ́ kan rẹ̀. Ànábì ilẹ̀ ní ṣe pé kájọ pinnu rẹ̀. Kò bá ṣe lọ́nà tó tọ́ ajẹ́ mi tí. Ṣòtìrì tó bá ṣe pé lọ́nà tí ó tọ́ rárá. Bẹ́ẹ̀ni tó ń ṣe fún un bá dá padà tó dákẹ́ o. Ẹni tó bá ṣe pé yóò forí kún lọ.
Àtẹ̀sìn ló yẹ kẹ́dà orí. Ó orí ọdún wáyé wọ̀. Orí ọdún wáyé wọ̀. Ìdánwò tí mo ní tí ayé mi ni wọ́n kí mi kó gbogbo ìṣòro ìdáwà. Ẹ̀dáwó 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 àtò. Ẹ má jẹ́ kó máa rẹ̀ jẹ́ kó wá ní sẹ́lẹ̀ torí ọlọ́mọ mọ́. Bàmí bàbá ò bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ o, àwọn ọlọ́mọ wáyé. Mo bẹ sẹ́rẹ̀ àwọn friends. Èyí táwa ṣe láàyè òní lórí omi. Mo dúpẹ́ mo darapọ̀ mọ́ wọn. Ìjọ lórí ire. Sẹ́lẹ̀ kó má padà. Bọ́kàlá ní sílẹ̀ ìwọ̀n mi aláyélúwà. Alájí sùn láì wọ̀rọ̀ mi. Aláyélúwà kí làwọn bá. Mo ti bàbá mi bàbá ò bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ o. Láti òní òní dúpẹ́. Mo rántí nígbà tí mo wà lọ́mọdé. Mo ti jẹ́ láti fún wa àkọ́ní rí sẹ́kọ̀dọ̀ bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ o. Láyé ọjọ́ sí kótó wà lórí mùsùlùmí o. Gbogbo aláàjì sílẹ̀ mọ́rọ̀ mi àdé. Bàbá mi àtàwẹ́wẹ́. Mo tún wá kí ní ìlà mi. Aláyélúwà mi o. Ẹ máa fún wa pẹ̀lú orí ọ̀mí dúpẹ́. Orí ọ̀mí dúpẹ́ fún gbogbo lé. Ó máa rí asàlámù alaykum bàbá náà mi ní sọ̀rọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Èmi wá dúpẹ́ sáláwùrán mi fún ọmọ òṣùwọ̀n wa. Ọmọ yìí àgbàrá wa kẹ́sì nínú mi ò padà sí bá mi ṣe. Bámú bámú jìgìjìgì o, àyè lọ́sọ̀rọ̀. Bàbá mi náà lọ́wọ́ ọmọ wọn. Adéwákẹ́sì nínú mi ò padà sí bá mi ṣe. Bàbá bámú bámú jìgìjìgì o, àyè lọ́sọ̀rọ̀. Adéwákẹ́sì nínú mi ò padà sí bá mi ṣe. Bámú bámú jìgìjìgì o, àyè lọ́sọ̀rọ̀. Ẹ sọ fún wọn pé ó tó lọ́pẹ́ ta lónìí kò tó lọ́pẹ́. Ọba tó kọ́ ilé pẹ̀lú ẹkùn mi ó tọ́pẹ́. Kò yọ mí sẹ́yìn láwùjọ ọpẹ́ lóye. Aláyé nígbà ló tó lọ́pẹ́. Ó tó lọ́pẹ́ kò yọ mí sẹ́yìn láwùjọ. Torí pé bàbá àìmọye tó ti fi lẹ̀ ṣaṣọ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín adépè?